O ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o, Olúwa sọ̀rọ̀, Olúwa máa gbọ́. Rálẹ̀ náà kàṣẹ́wúdà wàlíà.
Ọ̀gbẹ́ni, mo ti sọ fẹ́ pé ò lè kó lóòdù ẹlẹ́ẹ̀kejì kó má fún mi lówó, fún mi lówó mi, ò ń ṣe èrè.
Wọ́n ti gba gbogbo wọn wa yẹn, má bínú ìyá mi. Àjẹgẹlẹ ọlọ́pàá ló bá.
Fún mi lọ́wọ́ mi jọ.
Júbà júbà, ẹ má ṣe bẹ́ẹ̀.
Fún mi lọ́wọ́ mi, fún mi lọ́wọ́ mi.
Owó kọ̀ọ̀kan láyé.
Àǹtí mi náà lè mọ
Ọmọge fine girl looking sexy. Lójó láàbùrò mi. Tọ́pù
Júbà júbà
Wọ́n yé kí mi.
Júbà júbà fọlá o. Yàrá yẹn ó strong. Júbà.
Ah, kí ló ń ṣẹlẹ̀ ọmọ yìí ni? Ó jẹ́ kí n gbówó mi lọ́wọ́ bọ̀bọ̀ yẹn, kí ló ń ṣe ẹ̀ náà?
Mi ò láìbẹ̀ ṣe ń ṣe báyìí. Ẹ̀yin ọmọ tàbí ń léere tẹ wá ń gbowó tata káàkiri bus stop. Ẹ̀gbọ́n mi, kò make sense now. Obìnrin ni yín for that matter, obìnrin.
Mi ò like ẹ̀. Ṣé wá síbẹ̀ wá ti wá insult mi ni? Ṣé wọ́n pé àwọn tó wà ní tábàkì àbáwọn agbèrò, ṣé wọn bí wọ́n léere ni àbí wọn jáde nílé tó dáa? Mi ò fẹ́ o, mi ò like, má wàá fi style insult mi o.
No, sister mi, ẹ má ṣì mí gbọ́. See, I just want a better life for you. Obìnrin ni yín now. Mi ò láì gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí náà. Ó yẹ ẹ sọ fún mi, èló lẹ́ ń rí ní gbogbo nǹkan tẹ́ ń ṣe ìpàdé?
Lẹ́yìn owó deliver, èmi gan ṣì máa rí 2,500 àbí 3K lójoojúmọ́.
Ẹ̀yin náà ẹ gbọ́ bẹ́ẹ̀ yé sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu yẹn dẹ̀ sọ, ẹ dẹ̀ ẹ jẹ́ kó sink kẹ́ mọ̀ nǹkan tẹ́ ń sọ. ₦2,500 per day or ₦3,000, ṣé owó nìyẹn ni, ẹ̀gbọ́n mi? Please, you need to live a better life o. Mi ò láì gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o. Now, nǹkan tẹ̀mí ń suggest ni pé bóyá ká ta ilé daddy tí wọ́n filẹ̀ fún wa. Ẹ jẹ́ ká ta kẹ́ lè rí owó láti fi establish ara yín kẹ́ ní shop.
Ìwọ fẹ́ ta lé? Ìwọ mọ location tí ilé yẹn wà, táwa máa fi dúró bíi 10, 20 years to this time, ṣé mo yẹ tá máa ta ilé yẹn ṣá? Ṣé mo yẹ tá máa ta ilé yẹn? Gbójú ń bẹ àlè ta ilé yẹn.
Tẹ bá tiẹ̀ sọ pé 2, 3 years, ó pè 10, 20 years, ẹ̀ tí mo bóyá ẹ máa.
Ṣé o fẹ́ pa mí ni?
Mi ò pa yín. Sister mi, mo ti gbọ́ yín ànítálé, but now mo fẹ́ kẹ́ promise mi ní kankan.
Ga o, ó le o, ayé yìí ò le tó yìí o. Kí ni kí n tún promise ẹ?
Mo fẹ́ kẹ́ promise mi pé ẹ máa tẹ̀lé mi lọ sí church lọ́jọ́ Sunday.
Kí n tẹ̀lé ẹ lọ ṣọ́ọ̀ṣì? Ṣé máa ń jábọ́ báyìí? Kí ló máa ń ṣe ẹ gan náà? Kí n fi támákì lẹ̀, kí n tẹ̀lé ẹ lọ ṣọ́ọ̀ṣì? Níbo máa ti rówó ọjọ́ yẹn? Mi ò fẹ́ o.
Ẹ má worry, máa fún yín ní 10,000 naira, mo promise yín fún yín.
Àbúrò mi tẹ́ńbè, ó yà ṣé wàá kọ́kọ́ fún mi 5,000 lẹ́yìn tó bá dẹ̀ dọjọ́ yẹn, wàá complete ẹ̀ deposit sílẹ̀.
Èmi ni mo promise yín, mo máa fún yín.
Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹ̀jẹ̀
Ó yá, ó yá, ó yá, àbúrò mi, já máa lọ, já máa lọ ṣọ́ọ̀ṣì.
Sister mi, ẹ lè ṣe báyìí tẹ̀lé mi lọ sí church. Ẹ ṣe máa ṣe báyìí tẹ̀lé mi lọ sí church láì pé ilé ijó là ń lọ? À ń lọ sí church, a fẹ́ lọ pray ni. Ẹ wò, mo ti bá yín kó sùtánà yín àwọn ilé máa wọlé sí church.
Kí ló máa ń ṣe ẹ gan náà? Ah, mi ò ní mi ò lọ ṣọ́ọ̀ṣì, but tí bá ti kúrò ní ṣọ́ọ̀ṣì, máa lọ sí tarmac, máa lọ bá àwọn tèmi ń bẹ̀. Kí ló ń ṣe ẹ náà?
Ẹ bọ̀ sister mi, ẹ má bínú. Ṣé tarmac yín tẹ máa ń wà yẹn, wọ́n fún yín ní break rárá ni? Because mi ìrọ́jọ́ tẹ́ ẹ lọ sí tarmac rí ẹni tarmac ọ̀la tarmac, kí ló dé? Àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì kan pàápàá wọ́n ní ìsinmi, ẹ̀yin ò fẹ́ ní ìsinmi rárá ni.
Ṣé ò lọ mọ́ àbí ká máa lọ? Kí ni gbogbo ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ̀ náà?
Ó ti yé mi. Ẹ bọ̀ sister mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, advice tèmi ni fún yín pé tó bá ti ń jà ní tarmac yín yẹn, ẹ jọ̀ọ́, ibi tẹ́ bá rí ni kẹ́ sá pamọ́ sí o. Ẹ má jẹ́ kó fìgò àbí àdá kó fi ba fine girl yín jẹ́ o. Ẹ fine.
Àbúrò mi, sórí gúgú tó sọ yẹn gangan gangan ní yọ rẹ̀ tó wá ṣe ń ṣá mi, máa ṣe máa gba rank sí ní tarmac wa. Bẹ́ẹ̀ ni, wàláì, tó wá ṣe ṣá mi báyìí, máa lift up.
Ó ti yé mi. So bó ṣe máa ń gun yín lẹ́yìn máa gba rank sí.
Sùtánà náà dájú mi.
Ìta gbangba la wà, sister mi. Tá bá dé ẹnu ọ̀nà church àbí ẹ máa ṣàgbélé lórí ẹ wá wọlé.
Wá, o ti fẹ́ máa rí mi sí o. Ah, má rí mi sí o, jọ o. Tó yẹ kó jẹ́ kí n wọ̀ nǹkan tí mo fẹ́ wọ̀ ń bí báyìí, kí ló máa ń ṣe é gan?
Ah, sister mi, mú ní ẹ máa wọ tẹ bá dé church, ẹ lè múra níta gbangba náà.
Wà ẹ ṣé kí n wá wà.
Ẹ
Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o, Olúwa sọ̀rọ̀, Olúwa máa gbọ́.
Ibi táwọn wí la dé.
Ẹni tọ́lọ́hun pè ní o.
Wá bíbá ìrìn dá.
Sister mi, ní ìwé ẹni tẹ́ dé sí. Sister mi, ẹgbẹ́ fẹ́ wọ̀ ẹ́ torí bọ̀.
Ìparun ní sùúrù.
Mi ìpáyẹ̀ yín náà nílẹ̀ ẹja pápá jàre à. Ṣọ́ọ̀ṣì là ń wà, kò ṣe pé à ń lọ sí pàtí tẹ̀ fẹ́ fún àyè.
Ìjọba ẹ lé o, o gbọ́dọ̀ jẹ́ local government chairman ni.
Bá mi ṣáà lórí ọwọ́ tàjọ wà.
Tani o, tani wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Tani wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run.
Tó dá wọn òkè ìgbàanì Olúwa.
Ọpẹ́ ló yẹ f'Olùgbàlà, ìyìn fún mẹ́ta lọ́kan. Ògo forúkọ rẹ̀ mímọ́.
Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ayérayé, àwọn ọmọ rẹ wọ́n wá níwájú rẹ lẹ́ni láti wá yìn ọ́ lógo. Wọ́n ké ní ohùn rárá sí ìwọ Ọlọ́run. Olúwa, gbọ́ àdúrà wa. Bàbá wa, gbà yín wa. Máa ṣíwájú wa lọ, bá a ṣe ń lọ kó máa bá wa lọ.
Jíìmàtà.
Lórúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Àmín. Orúkọ Jésù. Ǹjẹ́ tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run ló wà lára ẹ̀, màláìkà dúró lórí ẹsẹ̀. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ kan tàbí ìkejì wà lẹ́nu arábìnrin láti sọ, Olúwa yàrá rẹ̀, Olúwa mú wọ́. Wàhálà rẹ̀, Olúwa fọ́ mọ́. Ǹjẹ́ ojú ẹ̀mí rẹ̀ kì yóò fọ́?
Jíìmàtà. Ẹ gbà.
Ìwọ arákùnrin.
Ìwọ arákùnrin, ó ní obìnrin àgbàlagbà kan tó ń gbé nínú ilé rẹ̀. Obìnrin dúdú.
Yìí olóbìnrin.
Tó bá ti ń lọ sílé, kó ra aṣọ tuntun fún, kó sì ra ọ̀gẹ̀dẹ̀ àgbagbà fún, kó bẹ obìnrin yìí, kí obìnrin yóò yọjú sí ẹ.
Àlàáfíà fún yín.
Dáàdi wa nínú Olúwa, kí n má parọ́ fún yín, nǹkan tí arábìnrin yẹn sọ, ó ṣe mí ń kàyéfì pàápàá, ó ṣe mí ń kàyéfì gan-an, because ẹni tí wọ́n ń sọ̀rọ̀ pa yìí, bí nǹkan ṣe rí nígbà míì tó pé tí nǹkan bá dójú ẹ̀ tán, ẹni gangan ni mo máa ń sáré lọ bá tó dẹ̀ máa help me out, yálà ebi ń pa mí ní àbí kankan ni, always ló máa ń dúró tì mí, bí ìyá ni mo ṣe mú wọn.
Ara lẹ fi sọ̀rọ̀, ẹ fẹ́ mi sọ̀rọ̀. Ṣé ẹ rí Ọlọ́run ọba tẹ̀ ń wò yìí, kò sí ẹ̀dá tí ó lè lò. Ó lè lu ọmọ ọ̀tá láti jíṣẹ́ fún yín. Ọlọ́run kan náà tẹ̀ ń wò yìí, ó lè lu àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n ti ń ṣẹ̀sìn aṣọ funfun bíi tiwa láti jíṣẹ́ fún yín. Ọlọ́run á máa lo wèrè láti fi jíṣẹ́ fẹ́ dàgbà mi. Bó ṣe ń ẹ̀mí mímọ́ ló ṣe máa ń kó wọnú ẹ̀dá.
Lótìtọ́ ni ẹ̀mí wà. Àfi bíi pé arábìnrin yẹn ń bá mi gbé, ó ń bá mi rìn ní gbogbo nǹkan tó sọ, bíi pé wọ́n mọ̀ mí rí níbì kan ni.
Bẹ́ẹ̀ni, ẹ wò, gbogbo tó ní kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ ṣe. Ó dà pé wọ́n ní kẹ́yìn ra nǹkan kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí n rọ̀ gẹ̀dẹ̀ àgbagbà àti aṣọ lọ fún màmá yẹn.
Ní kíákíá kẹ́ ẹ lọ rà, torí ìgbọràn tẹ́ ń wò yìí, ó sàn jẹbọ rúrú lọ o. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ.
Ayédáyé òkúta òkúta ò bèrèbèrè lórí lọ o.
Ìyá lóbi, ẹ kúlẹ̀.
Ah, Mr. Bọ̀wálé, ẹ ǹlẹ́, ẹ kú rìn.
Mi ì tí a mọ̀ pé wájú ta lẹ jókòó sí, mo ti kọ́kọ́ wò yín nulẹ̀.
Ibi mo wà, mò ń tọ́ ewébẹ̀ ni.
Ẹ iye olóbì, ẹ̀jẹ̀ má bínú, mo fẹ́ rí yín ni.
Ó fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí?
Kò ń ṣe, kò sí nǹkan kan mà.
Ẹ ọ̀dà sáà lè sọ ní.
Ah, rárá mà, kò ń ṣe nǹkan tá a lè sọ ń ta gbangba ń bí. Tá a bá lè wọlé sọ́dọ̀ yẹn, ẹjọ́, torí Ọlọ́run.
Àìgbénu ọlọ́rọ̀ mọ̀rọ̀ ọ̀yà.
Ẹ ṣe gan.
Ó jàre, Bọ̀wálé, jókòó. Ọlọ́fẹ́ rí mi, ọ̀sẹ̀ tó à ń dọ̀bálẹ̀.
Ẹ mọ̀ pé mi ráyè dọ̀bálẹ̀ fún yín níta. Mo ṣe ní kí n dọ̀bálẹ̀ fún yín nínú ilé. Mo bá yín ra ọ̀gẹ̀dẹ̀. Mo lè tún bá yín ra aṣọ náà.
Bọ̀wálé, ó raṣọ fún mi?
Bẹ́ẹ̀ ni, Yẹlóbi. Tá a bá rí ẹ ní ọ̀nà tí mo ti fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ jọ̀ọ́.
Ó tún wá ra ọ̀gẹ̀dẹ̀ àgbagbà?
Bẹ́ẹ̀ ni.
Jọ, ta làwọn àgbààgbà náà tí wọ́n kọ́ ẹ?
Àwọn àgbààgbà kọ́ ni wọ́n kọ́ mi, Ìyólóbì. Ẹ̀mí Ọlọ́run ló darí mi pé kí n rà fún yín.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Àgbà ní sílẹ̀kùn fágbà, ẹyẹ ní sílẹ̀kùn fẹ́yẹ. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, bá sọ pé ò ṣẹ̀mí rárá o. Àmọ́ ò ṣẹ̀mí. Àwọn aráalé ti lomi ìtàn. Bí má ti pọ́n mi kalẹ̀, àfi kẹ́rì pẹ́ lò tán. Ọ̀gá lára yín o. Ó lè sì gbálẹ̀ tán kó bomi síké. Ọ̀gá o.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Bọ̀wálé, ẹ kú àlejò.
Yes, ma.
Ìtẹ́ àmọ̀ pọ̀ wà ń lé.
Ah, mo ṣe wà nulẹ̀.
Bọ́ bá ti àlejò rẹ lọ tán, dákun á bá ń pọn mi díẹ̀ nù kànga kí n ró mú wẹ̀. Sọ ọ̀rọ̀ mi tí mo pọ́n bí wọ́n ti lò tán.
Kí ló ń ṣe yín náà? Ah, irú ọwọ́ wo lẹ́ ń lò fún mi náà pé kí n wá lọ bá yín? Mo máa ń bá yín fa kànga tẹ́lẹ̀ ni. Tó bá yín pé lóòótọ́ lẹ bímọ, ẹ ní máa rán ọmọ ọlọ́mọ ń ṣẹ́ ni, ta ló mọ̀ gan bóyá gàn ni.
Wo baby, mo ti máa ń sọ fún ẹ countless times. Sórí face me and face tó ń gbé kò yẹ rárá.
I swear.
Ó dẹ̀ mọ̀ pé tójò bá ti palàpà tán, ó máa ń dohun àmúgùnfẹ̀ ewúrẹ́ ni. Ìyẹn ló fà á tírù ìyá ìfín bá ẹ sọ̀rọ̀ ẹni yà ọ̀bá yẹn náà.
Baby, má bínú.
Which kind rubbish?
Ṣé ẹ mọ̀ pé ẹ wọ́ mi gan-an? Ọlọ́run á dẹ̀ wọ yín.
Ah! Èmi ni Bọ̀wálé sọ̀rọ̀ báyìí sí. Irú lòun ò tẹ́ rí. Àgbà tó ń dọ́kẹ́ mẹ̀sí ẹ́ pé ń lé gbọ́n. Wo, wọ́n fojú ẹ̀ rí.
Ẹlẹ́dàá mi o.
Ẹ bọ́mọdé ò bá mẹwẹ́ lẹ́wẹ́ tí ó mọ̀wé lówè, èèyàn á jẹ́wọ́ sọ́tún, á jọ́wé sósì.
Ẹlẹ́dàá mi o.
Àwọn àfihàn pé ẹwẹ́ rèé o, òwè rèé. Ìdí inú tí mo fi fìyà jẹ ọ́. Èmi ni mo jẹ́ kí sẹ́ bọ́ lọ́wọ́ ẹ o. Kẹ̀kẹ́ márúwá tó tún gbèmí mọ́sọ́ di àgbàná mọ́ ọ lọ́wọ́. Torí pé o ṣẹ̀ mí, èmi ni.
So ẹ̀yin lẹ ń ṣe mí tẹ̀ ń gbà mí tí má tún sọ fún yín pé ebi ń pa mí, ẹ̀ tún ní kí n wá gba gàrí kí n mu. On the norms, on the norms, Yolobi, on the norms. Tó bá yín pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ àbọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, mo lè fọ́gò kí n gun yín náà, Yolobi.
Ó ti yá. Dúnà, wọ́n lè yànjú ọ̀lọ́ oníkékeré ni. Ṣé kẹ̀kẹ́ tó fi jù ọ lọ sọ́ọ̀ lè rà lọ́jà ni? Dúnà ò dúnà, ṣé o fẹ́ kó gun ọ̀sìn àbí kó gun ọmọ lọ?
Má bínú, Yolobi.
Gbogbo nǹkan mo fi jù ọ lọ.
Ẹ jẹ́ kógun sinmi, kógun má wá sọ́nà ọ̀dọ̀ mi mọ́, ẹ jẹ́ kógun máa lọ nùgbó. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ní kọjá yìí mi sí yín mọ́.
Ọ̀dà, mo ti dáríjì ọ́, Bọ̀wálé. Látòní lọ ò ní ráhùn owó mọ́.
Àmín, àmín.
Ajé òkùnkùn ní sọ wọlé bọ̀ lálejò. Ó fi ya ó fìrà.
Àṣẹ.
Ó ní dà.
Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ t'Olúwa bá sọ. Ìpè ní o ìpè.
Àǹtí mi, kí ló ṣe yín tẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń church?
Ṣọ́ọ̀ṣì yẹn ó bọ́rìn sí mi, mi ò gbádùn ara mi rárá. Ṣùgbọ́n gbà tá à ń ṣe praise and worship, tá à ń juwọ́, tá à ń rédì, gbogbo ẹ̀ mo jó dáadáa, mo gbádùn ara mi. Gbogbo nǹkan tó kù kò yé mi o.
Ó máa ń wà interesting anyway, but tẹ́ bá lè máa wá time to time, Ẹ máa máa enjoy ẹ o.
Kí ló máa ń ṣe ẹ gan? Ló máa ń kọjá àyè ẹ. Ah, ó kọlà sóhùn ni. Máì kí n fún ẹ ń blo kí n máa wá sí ṣọ́ọ̀ṣì ẹ, kí n fi támákì tèmi lẹ̀ kí n máa wá sí ṣọ́ọ̀ṣì ẹ. Wà láìtàláì látìgbà tí mo ti ń ṣiṣẹ́ ń támákì kò rẹ̀ mí báyìí rí. Wá ná, ṣé iná mi ń gí ṣọ́ọ̀ṣì yìí ni? Gbogbo ara ló ń ro mí.
Ìtẹ́ ní ẹ fẹ́ máa wá sí church wa mọ́. Ṣé ti bá double owó yín ṣé máa máa wá?
Tó bá dọ́bù owó tèmi yá ń jẹ́ mí ni. Mi ò wá, mi ò fẹ́, mi ò lọ.
Gbóhùn ẹ o, ọba ọlọ́lá. Farahàn mi Ọlọ́run, farahàn mi o.
Àbí bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ rí. Sister mi, Àǹtí Ṣọlá wá sí church wa lẹ́ẹ̀kan péré. Ìmísí Ọlọ́run dẹ̀ bà lé wọn lórí. Débi pé wọ́n á rírun sáwọn èèyàn. And to my surprise, gbogbo nǹkan tó ń sọ fáwọn èèyàn tòótọ́ ló ń ṣẹlẹ̀ sí wọn. Man, this is a big opportunity for us. I need to see her tomorrow. Jẹ́ tètè pé wọ́n. Kọ́ máa láwọn jí lọ támákì. Torí támákì wọn yẹn wọn ò ní ìsinmi lọ́jọ́ kan.
Àbúrò ẹ̀.
Àǹtí Ṣọlá ṣe wà òkè.
Mo wà òkè, kí ló ṣe mí?
Sister mi sọ pé sick. Normal greetings nìkan ni pé à ṣéyàn wà òkè.
Mo wà òkè, ṣé ìwọ náà wà òkè?
Ní àlàáfíà ni mo wà. Ẹ sister mi, ẹ jọ mí lójú gan lánàá. Látìgbà tí mo ti délé ni mo ti ń ro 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 ro. Ẹ ní believe nǹkan tẹ́ ṣe lánàá. Ẹ jíṣẹ́ fún àwọn èèyàn méjì and nǹkan tẹ́ sọ fún wọn confirm ni because wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré sókè tó ní wọ́n ń dùn táyọ̀. Ẹ wò sister mi, wọ́n ní mo fi wá rò pé ó dà pé Ọlọ́run pè é.
Èmi ò mọ̀ bí mo jíṣẹ́ ń ṣọ́ọ̀ṣì ẹ o, ṣùgbọ́n mo mọ̀ pé tèmi bá ti wà ní támákì tí bá ti sọ báyìí bẹ́ẹ̀ ló ṣe máa ń rí confam ni. Táwọn tèmi bá ti rí wọn á ní júbà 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 fáwọn ilé ṣáàmù.
Àǹtí Júbà, ṣé wàá rí Júbà tó ń pè yín yẹn? Ẹ jẹ́ káwa náà ká júbà fọlọ́run. Ẹ jẹ́ ká júbà fọlọ́run. Ẹ wò sister mi, èmi rò pé ká dá church lẹ̀, ká láwọn ọmọ ìjọ. Àwọn ọmọ ìjọ máa wá káwa náà ká lè make owó. A dẹ̀ máa rówó ń bẹ̀.
A máa wo bí èlò la máa rí?
Ẹ wo èmi ò lè sọ ọ́ torí mo pé owó ta máa rí máa gan bọ́ yìí o. In fact, a lè ra private jet.
Private jet. Àbúrò mi.
Ah! Sister mi ṣe kórin sọ́wọ́ ni.
Ṣé kó máa work ṣá?
Ó máa work. Ah! Ládùúrí tún tẹ pa lánàá ní church. Ah, ó máa work. Ẹ tẹpẹ tún ríran tẹ máa máa jíṣẹ́ fún wọn. Inú wọn máa máa dùn ní pé ẹ̀ ń jíṣẹ́ sínú life wọn. Tẹ bá ní kọ́ lọ máa wò wá kọ́ lọ mówó báyìí wá, wọ́n máa mú wá.
Mi ò mọ̀ kó já báyìí o kàn máa ń ṣe bí ìbọn ló máa ń ranjú lẹ̀. Mi ò mọ̀ kó já o. Mi ò ní mi ò dá ṣọ́ọ̀ṣì lẹ̀ o, ṣùgbọ́n mi ò lè fi àwọn tèmi ń támákì lẹ̀ o. Àwọn DSO, àwọn tèkó, àwọn Sunday, ah, àwọn yẹn ni disciple mi o. Àwọn àwọn àtẹ̀lé mi báwọn Paul ṣe ń tẹ̀lé Jésù.
Ẹ wo sister mi, gbogbo àwọn eruku disciple yín àbí disciple lẹ pè, èmi ò fẹ́ kọ́ wá sí ṣọ́ọ̀ṣì wa o. Ẹ má jẹ́ kó wá kó má bàa láwọn ọmọ ìjọ lọ. Torí ọjọ́ kan lọ́kàn lè mọ títọ́ máa fọ́gò pàgò. Àwọn èèyàn máa sá kúrò fún wa ní ṣọ́ọ̀ṣì. Ẹ jẹ́ kó àwọn dúró sí támákì, ẹ jẹ́ káwa wà nínú ìjọ.
Èmi ṣáà mo máa ní ṣọ́ọ̀ṣì, wọ́n ló máa ní ṣọ́ọ̀ṣì ni. Àwọn disciple tèmi ìfẹ́ nìyẹn, tó bá ti ṣe bẹ́ẹ̀ máa lọ lọ́wọ́ ẹlòmíì.
Ìjìnà lè ka mọ́ sẹ̀wù ká mọ́ bí àfànà jìyà lè lálẹ́ ká wá.
Ẹ wò ẹ̀yin guys, iṣẹ́ kan wà nílẹ̀ fún wa o. Eléyìí dẹ̀ ju ká máa tẹ́wọ́ gbowó junction by junction lọ.
Ẹ nà ń bẹ̀.
Ẹ wò, ẹ mọ̀ pé lẹ́yìn ló ń jẹran o, ẹni tó bá lówó ló ń ṣàkọ o.
Àṣẹ ọlọ́wà bless ẹ fún nǹkan tó sọ yẹn. Ẹ tó bá lówó ló ń ṣakọ. Mo ti fi lálàá pé mo dolówó gan. Mo lówó gan.
Àbúrò ìbùkún lélẹ̀.
Ayé òní ìdàbà kí ló mì.
Tí ó sùn sórí omi ni òde jí nbí tó ti lálàá wèrè.
Gbẹ́nu ẹ̀ dákẹ́jà rẹ̀, enemy of progress. Ṣé 1,000 àbí 500 àbí 2,000 tí yóò máa tọ́ lójúmọ́ lè máa fi kọ́lé ni? Everybody ti upgrade, jẹ́ upgrade. Bó tẹ̀ jẹ́ o container ní ká máa gbà. Àbí ẹni wàrà bá lè jagbà gan ká jagbà. You get ẹ irú pátá tó ń rè sí bóyá ká máa lọ ká pátá kiri ni. Bàtà la máa fi ká pátá 100,000. Ṣé mo yí tá máa make ni? Mọ̀dínà kó dànù gbọ́n pátá yẹn tó ti gàn tó wà nílé. Tó bá ta ó mo yí tá máa make ni. Gbọ́n pátá yẹn kó wọ́n jáde ká ta pátá ká ṣe kiri.
Àbúrò ìbùkún nìyá ilé ni.
Ó yá.
Pátá ìyá ìwò ló ń wá kiri. Orí pátá ń jí mi rí ni. Àbọ̀ ló ṣì lélẹ̀ ni.
Ẹ ń wọ pátá.
Ó yà wèrè ní òde kó pátá ìyá ẹ̀ lù yín àbí àpáta girlfriend ẹ̀.
Ṣé mo rí díẹ̀ rí ni tó sọ pé ṣé mo ní pátá? Ṣé mo rí díẹ̀ rí ni?
Olóṣì erídìí mi ò ti jẹ́ ń bẹ̀ olóṣì erídìí ìyá ẹ̀.
Wo dọ́ọ̀kù àgbà ọmọ ńlá o lẹ́nu àgbà ọbẹ̀ ẹja yóò jiná ti yẹ.
Bọ̀ lórí container yẹn dàkú sẹ́yìn máa dùn fún wa. Ẹ ká dúró lórí container yẹn.
Ẹ ìyẹn là ń sọ eléyìí ló ń sọ̀rọ̀ pátá olórí burúkú kan olóṣì.
Because 30 bag of rice táǹkà ńlá yẹn máa ń gbé tàbá já à ń ṣọwọ́ lè máa gbó lọ. Owó dẹ̀ máa jáde mẹ́rin láìkí iṣẹ́ yẹn gan náà.
We will stay on that one.
Kò sí wàhálà ń bẹ. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe, èmi wà nílé. Ẹyọ kan ni pé ẹ mọ̀ kémi ò lápàṣẹ. Ẹ jọ, ibi tẹ́ bá máa fi mí sí, ẹ ṣáà fi mí sí bí owó. Pín ire láàárẹ̀ ikán gbọ́dọ̀ jù kan, èmi mọ̀ ń pa ẹ̀. Tó ti yé yín, ká bẹ, ká jò jẹ, ká jò mu, ká jọ dáadáa kó jọra wọn, mo mọ̀ ń pa ẹ̀. Ẹ Fèmí lẹ̀ sí di owó.
Fìyẹn lẹ̀ Mọ̀dínà.
Bàtà tó kó jọ sílé òní lọ́ta.
Jẹ́ kí n sọ̀rọ̀ o jàre, kí ló máa ń ṣe ẹ́ gan-an? Mọ́ kẹ́mi júbà fẹ́ sọ̀rọ̀ ni. Mọ̀dínà, ó mọ̀ pé ẹni tó bá fẹ́ lápa, ó ń láti lápa. Ó mọ̀ yẹn ṣáàṣọ. Ẹ wò gbogbo nǹkan tẹ̀ tí ẹ ń sọ yìí ó dùn. Ẹ̀yin guys, ṣọ́ọ̀ṣì la fẹ́ dálẹ̀ o.
Ègbè.
Ilé ìjọ ni o. Èmi dẹ̀ ni máa ṣe kí nìyẹn, èmi máa jẹ yá àjọ.
Ṣọ́ọ̀ṣì.
Èmi dẹ̀ máa jẹ́ kí ni máa jẹ́ disciples.
Very good. Ká ṣiṣẹ́ fọlọ́. Kò ṣe orí burúkú tó yẹ kó ṣe káàkiri láti ọjọ́ yìí ni. Wo bó bẹ́ẹ̀ jù mo mọ̀ pé ó ní follow come ní lára ẹ̀, ó ti yẹ. Ìwọ máa jẹ́ pastor, èmi là assistant pastor, má dẹ̀ kó èrò wọlé.
Assistant kí ni?
Assistant pastor.
Ẹ lójú kòkòrò, ojú kékeré máa ń pa yín kékeré. Mission mi dára máa jà lépò ipò tó débi kankan.
Àfúnkọ́ tó sọ gate man yẹn.
Láíláí.
Gate man.
Ọlọ́run jẹ́ tí wọ́n lè máa jẹ́ Ọlọ́run. Ṣé bá lè fẹ́ dúró? Ọmọ ní ẹ̀sán bàtà.
Ṣé báyìí wẹ́tì?
Ẹ̀dọ̀ fẹ́ pásítọ̀.
Lọ́dọ̀ ta ni?
Èmi rẹ̀ àbúrò. Ọgbẹ́ni jókòó burúkú lélẹ̀.
Tolúwa bá sọ ìpè. Ẹ má sọlé Olúwa di business. Ẹ má sọlé Olúwa di nàbò. Ẹ má sọlé Olúwa di yókù lọ́sùn.
Ṣé tó pé mo jọ́lù ṣàgùtàn sìn kí n má fagbó mọ́ ẹ? Ṣé o pójú lásán fi give sermon ni? Fìyẹn lẹ̀ o, tí bá ti fagbó mi tán, máa bọ́ sí gbangba. Ó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ, fárẹ́ balẹ̀ o.
Mo ti gbọ́ yín, àmọ́ sister mi, ẹ jọ̀ọ́, ẹ tètè fa nǹkan tẹ́ fẹ́ fà. Ẹ mélòó lẹ fẹ́ fà gan? Ṣe fẹ́ fa ilé ayé yín pa ni? Ẹ jẹ́ ká tètè máa lọ. Ṣe ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ ní pẹ́ dé? Service wà náà, ẹ̀gbọ́n mi, báwo lè ṣe ń ṣe báyìí?
Wá, kí ni tiẹ̀ gan? Ó ya wèrè ni. Fi mí lẹ̀ o, wọ́n ló pè mí àbọ̀ lọ́hùn tẹ́lẹ̀ mi mo jókòó wálẹ̀ gan pẹ́, wọ́n ló pè wọ́n lọ́lọ́hùn ni. Ó ń ṣi èrè máa fún ẹlẹ́ṣẹ̀, wọ́n lọ́lọ́hùn ni. Báyìí kí n ṣe ǹjẹ́ fún ẹ, wọ́n lọ́lọ́hùn ni. Kó o wájú mi kó má tẹ̀ mí mọ́lẹ̀ jọ.
Àǹtí mi, ẹ má bínú, ẹ ṣáà tètè, ẹ tètè, àwọn ọmọ ìjọ ní pẹ́ máa dé o.
Ẹ tó bá ti dé kó wá pè.
Láì kí n lẹ́gbàá àgbákò.
A ṣe ara. Bàbá ẹ ló ní ṣọ́ọ̀ṣì mímí lọ́lọ́run pé fi mí lẹ̀ yín fagbó mi tán o, yín fagbó mi tán o, jọ o.
Orí gbogbo orí bukan, kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo bí pé mi díẹ̀ sọ lélẹ̀. Mo rántí ìgbà tí mo lọ club gbẹ̀yìn. Ọlọ́run, ṣebí ṣọ́ọ̀ṣì tẹ̀ ti kún sí.
Mú ìwálé náà.
Abẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn 10, abẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn 10. Ìsìn ṣọ́ọ̀ṣì ti kún, ìjọ ti kún everywhere. Kádẹ mọ́ tá a máa ti máa pín owó ká mọ́ sharing formula, kádẹ mọ́ position everybody wà ló wá di kíní. Ó ti tó tàtà máa pín òun náà, tá máa pín position náà.
Sórí nǹkan tó ń sọ yẹn, mí náà mo ti rò ẹ wá, ẹ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ọ̀rọ̀ olódélẹ̀ yìí ó máa di pé a máa lù kan síra wa, a máa ṣàgùn síra wa o. Ẹjọ́ tó Ọlọ́run, àsìkò ti dé, owó ti ń dé báyìí sí. Ẹ ká máa pín, ẹ ká pín gbogbo post oníkálukú fún wa.
Kò ní ìdíkà sago. Ipò treasurer ẹ kí n máa mú un lọ, kí n máa bẹ fún yín, tí máa jó jẹ, tí máa jó jẹ sọ́dọ̀ mi díẹ̀, tí mo jó mu, máa tún jó sọ́dọ̀ yín náà, tí máa pín báyìí, máa kàn pín irọ́ sílẹ̀ ni pé àwọn ọmọ kẹ́bíbọ̀dì máa mú tiẹ̀ ni.
Ló jẹ́ yẹn ló máa pa ẹ, o fẹ́ kó gun pa ẹ ni.
Sùtánà egun bá wù.
Ẹ Sùtánà jọ má bínú, Sùtánà.
Sùtánà àbíkọ́ lọ́ máa Torí irú ẹ̀yin ọmọ báyìí gan, tẹ́ bá wọnú aṣọ báyìí, irú ẹ̀yin ọmọ tẹ́ bá
Sùtánà má Òní ní ẹ̀yìn.
Tí irú ẹ̀yin ọmọ yìí bá wọnú aṣọ, ó yẹ kí máa sọ fáwọn tó ní ṣọ́ọ̀ṣì, irú àwọn tó ní ṣọ́ọ̀ṣì báyìí, tí irú ẹ̀yin ọmọ bí ọmọ wèrè báyìí àti wọṣọ báyìí, tẹ́yìn kó sọ̀rọ̀ báyìí, kí náà máa mú yín bẹ́ẹ̀ ni kẹ́ bá lánà straight.
Má ṣe báyìí bá sọ bó ṣe ń ranjú, ó láìkó owó gan-an, ah, ojú jẹ́ ìṣe ṣàṣàṣàṣàṣà.
Mọ̀dínà wà lórúkọ ẹ̀. Ṣé yẹ kí wọ́n wà ní church ni Mọ̀dínà ní church?
Pásítọ̀ Mọ̀dínà lórúkọ.
Treasurer ẹ jọ, ẹ tó bá ti gba treasurer àti tiẹ̀ fẹ́mi ní ẹ wo táìtì, ó ti tán, ìdá 10 kí n máa gbà, ó ti tán, everybody máa wà ókè.
Lè ní ẹ.
Ṣé rí wèrè wèrè lẹ́ẹ̀mejì, wèrè ní ẹ̀yin méjì, wèrè ní.
Olórí burúkú làwọn pípú yìí o. Ṣáwọn eléyìí ò ní tújọ mọ́ wa lórí báyìí? Ah, àǹtí mi á gbọ́, àǹtí mi á gbọ́.
Ìwọ gbádùn.
Nínú church, ọ̀rọ̀ owó Ọlọ́run lẹ sọ̀rọ̀ ẹ̀ báyìí, ẹ̀ ń sọ̀rọ̀ owó Ọlọ́run báyìí.
Ọlọ́run ni dádì tiẹ̀ ni, Ọlọ́run ló bí wọ.
Ọlọ́run Ẹ farabalẹ̀ jọ. Wo ìwọ tó bá wọn ẹgbẹ́ táì tó fẹ́ máa gbà máa gbà.
Sister mi, ẹ ṣe ń fa gbogbo rádaràda yín yìí náà. Ẹ àwọn wèrè tí mo sọ fún yín pé kẹ má kún wọn wá sí church, ẹni pé rárá o, àwọn eruku yín ni o, àwọn disciple yín ni wọ́n máa tẹ̀lé yín, òun ló ti fẹ́ tújọ mọ́ wa lórí yìí o. Àwọn lè ti ń plan láti gba post kọ́ máa kówó jọjẹ.
Irọ́ ni, wọ́n ya wèrè ni, wọ́n ń já sí post nínú ṣọ́ọ̀ṣì ni. Mo pè wọ́n pé kọ́ wájú wọn á fẹ́ mú wa lọ́wọ́ dáná, ń ṣi èrè ni. Jọ, níbo ló wà?
Wọn wà láyìíká.
Ó wà láyìíká.
Ọlọ́run.
Ó yà ní ìṣojà lọ.
Sọ fún yín lọ́jọ́ kìíní àná. Àwọn eléyìí
Ó látẹnumọ́ já ló jàre.
Private jet ẹ̀.
Òde nìyẹn.
Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà.
Kí ni gbogbo wèrè ya wèrè?
Ee,
Ẹ mo gbọ́ pé ẹ̀ ń jà sí kò tẹ́ ń ṣí èrè lẹ́yìn lẹ́yìn ìjọ lórí burúkú báyìí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Olórí burúkú ló sọ yẹn.
Ta ló ń tó sọ ọ̀nà kí la tó bá ṣe? Ẹni ò ní sórí rẹ̀ tó bá pa mọ́ kò ní sórí rẹ̀.
Ewó lè pe ṣé nǹkan lè sọ bẹ́ẹ̀ nàbẹ̀rẹ̀ pé mi ò rí yín. Níbí bẹ́ẹ̀ ni mo wà tí mo lè síbẹ̀. Bẹ̀bẹ̀ sí pé nǹkan máa jẹ treasurer, nǹkan máa gbowó owó kíní ní ìjọ. Ẹ rẹ pé mi ò gbọ́ yín.
Àbọ̀lẹ̀ burúkú lè lè.
Ẹ wọ́n ń kú, ẹ má sọ.
Àbí wẹ̀ má gbá ojú àbí wẹ̀ máa lè tàṣẹ mọ́ láti tápà. Òṣùpá táyà ìbẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì yìí ni.
Ẹ mọ.
Àbọ̀lẹ̀ burúkú ṣe wà tẹ̀gbọ́n ẹ̀ wọlé. Wá àwọn kan tó bá mú yẹn mọ́ wà síra.
Ẹ já wèrè.
Àbọ̀lẹ̀ burúkú yẹn.
Wọ́n fẹ́ fọ́gbà ló ń ṣe. Wọ́n gbàgbé ìdílé ní màá ní.
Máa sọ nílẹ̀, máa sọ sílẹ̀, ìyá ẹ̀ wọ́n máa kúrú bá ayé bá bọ́ lẹ́nu, bá bọ́ lẹ́nu.
Kò ní dá
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ló lè fà á tó lè fi mú ẹ̀yin àgbàjọ kẹ́ máa jà báyìí?
Ah, iṣẹ́ ìṣẹ́gun là ń ṣe o, iṣẹ́ ìṣẹ́gun là ń ṣe o.
Iṣẹ́ Olúwa, my dear, ó mọ ohun tó ṣẹlẹ̀, ó possible kó jẹ́ pa àṣìnà lóòótọ́. Ẹ jẹ́ àmà lọ.
Arákùnrin jí Màláìkà.
Jí Màláìkà.
Wake up!
Máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Jí Mọ́tà.
Wake up!
Jí Màláìkà.
Wake up!
Ó ń gbọ́.
Ó ṣeé ṣe tó bá gbọ́mọ yẹn kúrò níbí báyìí, kó fi ayé sílẹ̀ láàrin ìṣẹ́jú kan. Pé àwọn wòlíì Ọlọ́run kí wọ́n bẹ gbé ọmọ yìí wọlé.
Máa wí, máa wí, máa wí àwọn.
Ẹ bá mi wọlé, ẹ jọ̀ọ́, bá mi wọlé, ẹ jọ̀ọ́.
Pé wọ́n wá tún àbẹ́là. Wọ́n tọ́ yíká ọmọ yìí lẹ́yìn sọ́la. Ara ẹ̀ sì yá.
Máa wí.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ah, inú mi dùn gan-an ni. Mo dúpẹ́ pé nígbà tí mo máa gbé ọmọ mi wá síbí báyìí, òkú ni mo gbé wá síbí báyìí. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá mi gbé jáde láláyé. Praise! Nígbà àkọ́kọ́ tí máa kọ́kọ́ wá sínú ìjọ yìí, èmi ò mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà nínú ìjọ yìí. Àmọ́ Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀nu ayé wa. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé òun lọ bá oníṣẹ́ ìyanu. Fún ìdí èyí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Praise the living Jesus.
Mo fògo fún Ọlọ́run bàbá. Mo fògo fún Ọlọ́run ọmọ. Mo fògo fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run yìí ni ọba tí ò kì í fìkan gbà kan lọ́wọ́ ẹni. Àánú rẹ̀ dúró títí láí. Nígbà tí mo gbé ọmọ yìí wá bíbáyìí, mo rò bí ó máa kú ni. Ṣùgbọ́n mo fi ọkàn kan gbé nítorí mo mọ̀ pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Ọlọ́run dẹ̀ dá wa lóhùn àdúrà, kò dojú àdúrà tiwa.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàláyé mi lénìí. Fún ìdí èyí, ẹ bá mi kí hallelujah.
Nítorí ọmọ yìí, mo wá ní orin kan tí mo fẹ́ kọ. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́.
Ṣé ẹ̀yin ò rí pé bí church wa ṣe rí nìsín, ṣé ẹ̀rí pé ẹ̀ka tiẹ̀ tún wá nǹkan níbẹ̀ pé ó máa tètè gbòòrò sí iṣẹ́ everything sí ẹ̀pà máa go international?
Àbúrò mi, ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi. Já mi sí i. Kò yé mi, àwọn kúrò náà ló máa ń gbogbo àìdí àsìn yẹn wá. Wá ti má ìdí à kí lè máa ṣe máa hàn ni. Àbúrò mi, owó tí ó pọ̀ tí ó.
Yé pariwo jàre. Ah, wà táwùsù yìí kò lè kúrò lára yín tó máa fi
Náà ó lè wá máa intimidate ló ń ṣe é gan.
Alo intimidate yín.
Ogbó òyìnbó tó mi.
Ṣẹgbẹ́ yìnbọn Ẹ wẹ wẹ wá jókòó jàre.
Intimidation ò tó yìí. Kí ló máa ń ṣe ẹ̀? Ìyẹn bẹ́ẹ̀ o.
Ẹ jókòó.
Mo fi hàn pé bóyá ká Lọ sí àwọn TV station yẹn, ó lè jẹ́ méjì or mẹ́ta.
Ẹ ṣé bíi CNN?
Ah, ẹ ò sister mi máa ń bẹ ẹ calm down, jẹ́ kí n sọ̀rọ̀ mi tán. CNN yẹn ti pọ̀ jù náà, ibi kan la máa ti bẹ̀rẹ̀ náà. Àwọn TV station náà máa wọ̀n yẹn, a máa lọ síbẹ̀, ẹ̀yin náà máa lọ, wọ́n máa ṣe program fún yín, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa preach, ẹ máa ṣe everything fún wọn. Anytime tó bá ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ nínú church àbí iṣẹ́ ìṣẹ́gun, tó bá ti ń minister sí everybody wa, a máa ṣe fídíò, a máa camera everything. So fídíò yẹn la máa mú lọ sí àwọn TV station yẹn, òun ló máa fi wá máa bá wa máa polówó. So àwọn tó wà láàbúrò gbogbo wọn yẹn, mo máa rí everything, rí gbogbo ẹ, rí gbogbo ẹ, mo máa polówó church wa. So àwọn èèyàn ńlá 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 lè máa wá sí church. Àwọn tó bá dẹ̀ lè wọ́n sọ́pọ̀ abroad lọ wà, nọ́mbà wa a máa ra fi sí ibẹ̀, wọ́n máa rí nọ́mbà wọn, máa pè yín.
Account number.
Ah, ẹ ti láìkó owó jù. Ah, Ọlọ́run máa ń dùn mí pé ẹ̀yin lẹ jẹ́ ẹ̀gbọ́n mi, ẹ ti láìkó owó jù, ẹ máa calm down, ẹ máa ń bẹ gan-an. Ah ah.
Ìyẹn lẹ̀ orí àmọ́ ń gbọ́ ẹ, ọmọ ọpọlọ ló ń sọ náà.
So ẹ máa ń la máa mú nọ́mbà yẹn lọ́ máa pè yín, ẹ máa ṣe prayer fún wọn, ẹ máa preach fún wọn, ẹ máa ríran sí wọn. Tẹ́lẹ̀ bá pè tó tún wá lọ kàkà àdúrà wọn tún wá rọra gbà.
Káàbòrì James Bond ni ẹ ya jẹ́ tọ́gà shop na.
Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o.
Ẹ gbà mí, ṣé bí èèyàn ṣe di pásítọ̀ náà nìyẹn ní júbà tó yẹ pé ó lè fún gbó 3 million láàrin 2 hours? Mo fọ́ ọ.
Àlàyé gbó 3 million ló fún ẹ. Júbà tó jẹ́ pé èmi ni máa ń mú sánsan fún Ọlọ́run, èmi ni tí máa ń sanwó fún lápò pé ọmọ ìwọ gan tiẹ̀ lọ gbà ókè ló wá jẹ́ tó ń lo mọ́tò oríṣiríṣi. Ah, mo fọ́ o.
Dájú ẹ̀ lọ́lọ́.
Àlàyé kí la fún, kí la gbé, kí lẹ jù. Afa na everybody ló mọ̀, ṣé wo mọ̀ ni? Ṣé you wan talk say you no know say this guy dey sneak? Tó kàn wá bẹ́ẹ̀ ni pé tó tiẹ̀ understand sìn, tó bá tiẹ̀ jẹ́ pé o fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn olóòrùn tó lọ kó máa lóhun lèmi nínú wọn bí mi. Àwọn Mọ̀dínà Skoda, sọ̀nẹ́pà àti ds olórí burúkú, àwọn olóòrùn yẹn tó lọ ń kó mọ́ra ìyẹn lèmi ò tiẹ̀ fẹ́ rárá. Ó ti yẹ ń sìn. Àwọn guys wọ́n ṣiṣẹ́ ìyanu, owó dẹ̀ ń wọlé sísè, owó dẹ̀ ti ń wọlé, ibẹ̀ ló ti yẹ ká máa bá rúwa, yóò ti yẹ àwọn náà á lè upgrade belenja tó máa wọlé sí wa lápò. Ẹ jẹ́ ká súnmọ́ àwọn guys yẹn, já darapọ̀ mọ́ wọn.
Bọ̀bọ̀, tẹ bá fẹ́ súnmọ́ wọn, kẹ́ súnmọ́ wọn. Torí ṣọ́ṣọ́ tèmi ń rí ní junction yẹn, ó pè mí, ẹ ó pè mí. So tẹ́yìn bá wá rò pé ẹ ti conclude àbí ẹ ti rò pé ẹ ń lọ, ẹ lè má lọ.
Ṣáàmà tó máa gbọ́ latest news, èmi máa darapọ̀ mọ́ wọn. Ibi tó bá wà lèmi wà jàre, kí ló ń bá mi sọ?
Wá ṣe kí ni? Wá darapọ̀.
Ṣáàmà, mo ti wà láàrin wọn already, ó ti yẹ.
Bọ̀bọ̀ yìí ti lọ.
Ẹ máa tí ẹ má jẹ́ parọ́ fún yín o, gbogbo ọ̀rọ̀ ló ṣèṣì ká
Ayé kí ló jẹ fún ẹwà ń bẹ̀, ìyá jẹ ìyá ẹ olóṣì.
Wọlé sámọ̀ wa lẹ́nìí. Má ṣe rẹ́ ọmọ làkejì ẹ jẹ. Cheating. Cheat. Most of the people tó wà ń bí ilé ni all like láti máa cheat èèyàn gan. Ibi tó ti cheat àwọn èèyàn dé, ó tún cheat Ọlọ́run. Èwo ni pé kéèyàn wá sí church kò fi ₦1,000 síbí, kò fi ₦20 síbí, ó wá di offering time, ó wá ń yọ ₦20, òun fọ́lọ́run ₦20. Ọlọ́run ń ṣe múgùn mẹ́. ₦20 tó fún Ọlọ́run, Ọlọ́run máa fún ẹ padà. Tó bá wá sí church, tó bá dá 1,000, Ọlọ́run máa fún ẹ 1,000. Tó bá dá 1 million, Ọlọ́run máa fún ẹ 1 million. Nǹkan tó bá dá, Ọlọ́run máa fún ẹ padà. Is there? Ṣé ẹ gbọ́ mi? Àgbèrè, prostitution yẹn ti wá the order of the day in this society. Prostitution. Ayé ìgbà kan ló máa ń ní obìnrin ní prostitute, wọn lóbìnrin láṣẹ́wó, wọn lóbìnrin ṣe gbá ọ̀ṣà. A ti ní ọ̀wọ́n aṣẹ́wó ọkùnrin báyìí. As a matter of fact, aṣẹ́wó ọkùnrin gan ló tún wá ń pọ̀ jù báyìí báyìí. Àìmọye ọkùnrin tó wà ní church yìí báyìí tá a ṣe ń sọ̀rọ̀ yìí, hotel lọ́gbà débi, wọn ò súnlé. Àìmọye obìnrin tó wà ní church báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ilé ẹni tí ò ń ṣe ọkọ wọn lọ́sùn sí dàárọ̀ yìí. Wọ́n fẹ́ kọ́ lóun gbọ́ àdúrà ẹ̀. No, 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 no. Ọlọ́run ò ṣe múgù. Ọlọ́run ò ṣe múgù. Jí! Wake up. Mo gbọ́ ẹ̀mí kí n sọ fún wọn, mo ti gbọ́. Say after me. Ìwọ áńgẹ́lì o tó ń pínrẹ́ o, jọ̀ọ́ má lọ sùn. Jí! Má sùn. Ẹ̀mí ní kí n sọ fún yín pé offering time! Offering time! Ẹ fún wa lórí offering.
Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Jí! Má sùn, wake up. Áńgẹ́lì tó ń pínrẹ́, jọ̀ọ́ má lọ sùn. Wake up, no sleep. Gbogbo yín lẹ mọ̀ pé wòlíì tó ní agbára ni mí. Anytime bá dẹ̀ ti ń preach bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí ń lò mí. Ẹ̀mí ń lò mí. Ìwọ ṣe wá ń ṣẹ́jú sí mi, ò ń ṣẹ́jú sí mi ní church, kí ló dé?
Rárá sà, ṣé mo pé mo ti sọ fún yín pé mo fẹ́ rí yín tẹ́lẹ̀? Èmi kọ́ ni mò ń ṣẹ́jú, ojú mi ló ń ṣe, èmi ló fẹ́ lò mí gbà yẹn, mi ì ṣẹ́jú sà.
Ojú ẹ̀ ló ń ṣẹ́ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbọ́, ìwọ náà ló fẹ́ rí mi, kí ló dé?
Ẹ wò sà, ṣe mọ̀ pé èmi ni mo sọ pé mo kọ́kọ́ fẹ́ rí yín, àmọ́ sì ẹ mọ̀ pé àwọn tóbi jù mí lọ, wọ́n ti ń fi gbogbo ilé wọn ti fi ń gbà iṣẹ́ àkọ́kọ́ attend sí mi sà ṣe.
Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ rí yín fún? Ọ̀rọ̀ nípa ayé mi ni mi ì fẹ́ káwọn pípọ̀ ìgbẹ́jọ sà, ìjọ.
Ok, ìwọ ń kọ́ ló fẹ́ rí mi.
Ẹ wo Sam, mo mọ̀ pé àwọn méjèèjì ti fẹ́ rí yín, ṣe wá rí èmi máa ní sùúrù o, ìgbàkigbà tó bá ti ráyè fún mi màá dúró.
Ẹ̀mí darí mi. Jí! Má sùn, wake up. Ẹ̀mí, I cannot do it alone. Wake up! Ẹ̀mí, I can hear you. Wake up. Ẹ̀mí ní kí n sọ fún ìwọ àti ìwọ kẹ́ lọ dúró dè mí.
Sá. Èmi sà.
Ẹ̀mí sọ fún mi pé ilé òun jìnnà, kí n kọ́kọ́ dá òun lóhùn. Ó yẹ lọ dúró dè mí, mò ń bọ̀. Ìwọ lẹ̀mí mú.
Ah, thank you, Jesus.
Tó fẹ́ kí Olúwa fọwọ́ kùn ẹ́.
Mo fẹ́ kọ́lọ́run fọwọ́ kàn mí.
Tó dẹ̀ ní ìgbàgbọ́ pé bí ṣe ń fọwọ́ kùn ẹ́ báyìí, Ọlọ́run ló fọwọ́ kùn.
Mo nígbàgbọ́.
Á sùn. Ṣó gbàgbọ́ pé bí ṣe fọwọ́ kùn ẹ́ lórí, Olúwa ló fọwọ́ kùn ẹ́ lórí?
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Ṣó gbàgbọ́ pé ṣe fọwọ́ kàn bí, Olúwa ló fọwọ́ kàn bí?
Daddy, mo gbàgbọ́.
Ṣó gbàgbọ́ pé kí ṣe fọwọ́ kùn ẹ́ lẹ́gbẹ̀ẹ́ Olúwa? Ẹ̀mí, I can hear you. Kò yí. Ẹ̀mí ní kò yí.
Olúwo ṣé, Olúwo ṣé.
Má sùn. Ah! Ẹ̀yìn yìí rèé. Jí, wake up. Ẹ̀mí ní kò yí ẹ̀yìn yẹn.
Mo ti yí dájú.
Kò gà á.
Olúwa, Olúwa.
Yìí ṣó gbàgbọ́ pé bí ṣe ń fọ́ ọkọ̀ ẹ̀ ní ẹ̀yìn yìí, Olúwa ló fọ́ ọkọ̀ ẹ̀.
Thank you, Dad.
Ní bá wèrè wọ mọ́tò pọ̀ o, ẹ ní sórí burúkú o, àǹtí wọn ní ká pátá yín o. Nígbà tẹ́ ẹ lára, tẹ́ wá ń ṣe lára, ọ̀nà ọ̀dà tẹ́ ṣe fẹ́ lára, ẹ má padà gbẹ́kú ni.
Ó ṣe jẹ́ anytime tí bá fẹ́ rí DSO báyìí lẹ́yìn náà máa fẹ́ rí wọn lọ́jọ́ ayé yín. Ṣé ìṣòro yín ẹ̀ lè kíìpù ẹ̀ ní ṣọ́ fi ṣe yín ni?
Ẹ ti tóbi jù. Òun rèé bẹ́ẹ̀ ṣe mọ́ fi gbogbo ẹ̀ káàkiri lélẹ̀, owó bíbà, owó lọ́hùn, kí ló dé? Ẹ wo bí gbogbo ẹ ṣe tó, ẹ mọ̀ pé ó ti rẹ̀ yín sára náà.
Rárá.
Ẹ wo ilé ìsìn, ó kéré.
Boil egg lélẹ̀, flat egg lélẹ̀, ẹyin tó ti dín ti yín. Boil egg rè.
Boil egg dà.
Boil egg rè.
Òun ló ń dàbí omi.
Ẹ jẹ́ kó wé ṣe yín lọ.
Àwọn Eléyìí wọn láìkí ẹ.
Ìṣekúṣe nínú sùtánà.
Ẹ lọ fún wọn Ẹ lọ wọ́n bá máa ti bá yín lọ sùn.
Ẹ jẹ́ lọ jàre. Kékeré kó bó ṣe ṣe ìdànù.
Ọmọ ètò ẹ ti tóbi jù, ẹ ti tóbi jù. Àbí tó ń bètè lóṣì aṣẹ́wó.
Ṣé Mọ̀dínà, èmi àti DSO ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, so kò nídìí pé à ń fàágùn lọ mọ́. Tó bá yẹ ti àwọn àgùntàn tó wà lẹ́yìn ọgbà, ọ̀ọ̀ kékeré nìyẹn láti kó yàn wá sínú ìjọ. Orí tọ́lọ́ ń fà wá nìyẹn, àdè máa kọ̀ntínú láti ṣe torí iṣẹ́ Ọlọ́run làwa ń ṣe.
Ìyẹn make sense bẹ́ẹ̀ díẹ̀ so sọ nípa ẹ fi òkú máa work ṣá.
Ẹ wo, mo fẹ́ sọ nǹkan fún yín. Ṣẹ́rí, in anywhere nílé ayé ta wà yìí, diversion of customers is allowed. Owó ni kókó, everybody fẹ́ make owó ni. Ẹ kẹ́ jẹ́ n bèrè lọ́wọ́ yín, tí àwọn èèyàn bá ń divert customers, ó jẹ́ pé àwọn banks and other companies wọ́n ṣe ń ṣe advert lórí TV. Everybody need owó ni now. Diversion of customers is allowed, a máa divert and a máa set up tiwa, that's it.
Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé ṣé o máa work?
Sọlẹ́pà, mo ti sọ fún ẹ, ìwọ má máa sọ̀rọ̀ negatively. Every time mo máa sọ̀rọ̀ negative, má máa ro nǹkan tó negative. Ẹ believe me, ó máa work. Mo mọ̀ nǹkan tí mò ń ṣe.
Òótọ́ ni, kọ́ ló ń jẹ́ kó wà bẹ́ẹ̀. Bọ̀n kankan tèmi kàn rí inú ọ̀rọ̀ yìí ni pé ká lè rí ṣe dáadáa, kó lè dùn dáadáa, ó máa láti jẹ́ time tí ju bàbá travel, káyé lè gbà wá, ká lè ṣe bóyá òun wà jàre. Bójú bá yẹjú kó o má yẹ òun.
Gbogbo nǹkan ló máa ń yí padà láyé yìí, bọ̀ báyìí ni mo ṣe fẹ́ ṣe nǹkan mi, kò lè yí padà. Ṣé wàá rí ti júbà tẹ́sọ yẹn? Irọ́ o. Ẹ gbọ́ nǹkan táwọn mùsùlùmí máa ń sọ ni, wọ́n lè yàn kan ò ń dákíjí mọ́. Jọmọ́ ní bá ṣe wà yìí, ìjọ ní bá ṣe wà yìí, pẹ̀lú àwọn àtàwọn bí àtàwọn ọmọ tó ń tẹ̀lé àwọn ọmọ ìjọ, ìjọ ti pé. Kí ni júbà nìkan fẹ́ dá ṣe? Ṣóun nìkan lè dá ṣe ni?
Ẹ wọ, ẹ jẹ́ sọ ọkọ̀ fún yín. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ o, bí ṣe wà yìí, as the leader, mò ń fún yín ní assurance pé a ti bẹ̀rẹ̀ sí máa pín owó báyìí. A ti ń pín owó already. Júbà júbà gan tẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ júbà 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 everywhere. Kí ló rí gan? Kí ni júbà rí?
Èèyàn ló wà ń jòrò tó rò fi ń ké. Once once lọ́nkàn máa ń gbà fún ni.
Wo Ọlọ́run tó gbà fún ẹ náà, ó máa gbà fáà náà.
Ó ti ṣọ́ọ̀jù.
Ọlọ́run tẹ̀ sí gbà fún wa gbà ìgbà
Ẹ̀yin guys, mo ń travel fún 5 days, mo ń lọ fún prayer and fasting. Ẹ dilé mu o, ẹ kórìí yín pé o, ẹ má dọwọ́ rú, ẹ dilé mu o. 5 days péré ni mò ń lọ fún o.
Ẹ ìwọ fìyẹn lẹ̀, ó yẹ kó ti mọ̀ pé àwa obìnrin méjì tàwa láàrin wọn náà ni. Tí wọ́n bá ti ń kúrò, èmi ni máa take over position yẹn. So automatically èmi ni máa dilé mú ni.
Kó dá mọ́ dínà.
Dínà ló ń sọ̀rọ̀ jàre kódà.
Wọ ìfẹ́ dilé mú. Wọ́n tó láìkó owó jura ẹ̀ ló fẹ́ dilé mú. Kó dọ̀là kó gbówó church, kó gbówó sálọ, ká má rí ẹ mọ́. Kitchen kò tí di, mo fẹ́ dilé mú. Ju bàbá má rọrí tiẹ̀, mo wà rà pé ẹ̀ má di church mo, everything safe with me yóò mọ̀.
Báwọn kan máa jà sí. Tí mi kọ́ lórí kíkà jẹ́ máa lọ orí òkè yẹn tó dáa, gbogbo àdúrà tẹ́ máa ń gbà bá ṣe ń wálẹ̀, a máa ṣẹ́ sí i lára, torí in case tẹ́ bá sí ilé, agbára yẹn máa ti wà lára mi, àkọ́ máa ṣiṣẹ́ àánú. Àwọn eléyìí wọn ò ní kankan tó fẹ́ ṣe. Mo níṣẹ́ àánú bí 100 tí mo ti lò.
Ẹ gbà mí, bọ́lá tí rí sí mi wìrìn ewé lélẹ́yìí.
Kí ló ṣe é? Bá ṣe bá mi mọ̀ pé máa wọ̀n lẹ̀ ó láìkó owó kan. Èmi ló èmi ni màá ṣe pé màá ṣiṣẹ́ lè ṣe dànù.
Agbára Ló fẹ́ bájà tó ní ìlágbára.
Agbára màá ṣe iṣẹ́ ìyàwó. As in prayer, fasting and prayer.
Àti àpòyà pẹ̀lú wèrè tó wà lọ́wọ́ ẹ̀, ó jẹ́ mú tó wáyé wa.
Láì owó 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 owó.
Ọ̀gbẹ́ni mú kọ́ lọ.
Èpò nínú àlìkàmà kò má dá.
Ṣẹ́rí, owó yẹn kọ́ ni problem mi. Ṣẹ́rí, the last time tí mo wá sí ìbàyí, òróró lẹ fún mi. Mo dẹ̀ gbé délé, ìyàwó mi lò. Bẹ́ẹ̀ ló ń fọwọ́ lọ́nu, mo tẹ̀ pé Ọlọ́run ti.
Ẹ kú ṣe Olúwa. Olúwa fagbára rẹ̀. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ló fọwọ́ lọ́nu, mo wò ó pé Ọlọ́run ti gbàkóso nìyẹn o. Ìgbà tí màá gbé dé hospital, wọ́n ní cholesterol ti pọ̀ jù lára ẹ̀ ni. Ẹ̀wọ́ kan yàgbẹ́, kan yàgbẹ́, kan yàgbẹ́ ṣá.
Working God.
Kábíyèsí.
He's a miracle working God. He's the Alpha and Omega. He's a miracle working God. Arákùnrin, jẹ́ n sọ fún ẹ. Sórí nǹkan táwọn dókítà rí yẹn tó pè ní cholesterol. Níwájú àwọn dókítà ni. Sórí cholesterol yẹn is deposition of the bad things, àwọn nǹkan burúkú tó ti kó sínú ìyàwó ẹ̀ tó ń block Tó ń block gbogbo fallopian tube, everything láti rí ọmọ bí, òun ló ń yá àdánù yẹn. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ṣòro òrò ta fún ẹ yẹn, it was just the first stage.
Bẹ́ẹ̀ni.
Cleansing la máa ń pè, cleansing to clean everywhere. Eléyìí tá a tún wá fọ gbogbo system ẹ̀. Agbàwẹ̀ 21 days.
Bẹ́ẹ̀ni.
Fasting and prayer 21 days nítorí ọ̀rọ̀ wo àti ìyàwó ẹ̀. Sórí omi yìí, omi ìyè ló ń pè.
Bẹ́ẹ̀ni. Ẹ wo ṣẹ́rí, gẹ́gẹ́ bó ṣe sọ, 21 days la fi ṣe àdúrà. A gbé àdúrà kalẹ̀ nítorí yín ni àtìyàwó yín o. Tẹ bá ń gbọ́ ìjọ mímọ́ olómi yèrè o, omi ìyè ìyè ìyèrè o, omi ìyè ń re o. Ó wá yẹ kẹ́ wá kọ orin kan. Èmi yóò dúpẹ́ oore tó Olùgbàlà ṣe fún mi, ọba yẹ ò lè ṣe o, èmi yóò dúpẹ́.
Ọpẹ́ ńlá.
Omi yìí ni, ṣé rí omi yìí, ó ṣe pàtàkì gan o. Tẹ bá ti délé, ẹ̀yin àtìyàwó yín, ẹ gbàdúrà, kẹ́ ṣí omi yìí, kẹ́ mu nínú ẹ, má yẹ kí mọ́lẹ̀ ìbọnú ẹ o, ẹ ṣáàjọ wà nú ẹ bẹ́ẹ̀, kẹ́ mu nínú ẹ, kíyàwó yín náà mu, kẹ́ wá dé pa, kẹ́ wá lọ sùn, kẹ́ ṣe bí ọkọ àtìyàwó ṣe ń ṣe lálẹ́. Ní alẹ́ yìí, gbogbo tí ń jẹ́ ti Kristi lókè ọ̀run, ẹ lè mú jẹ. Bẹ́ẹ̀ ni, nítorí ètò tó wà nínú omi, ẹ kàn ń wò kó mi ni o, omi gidi, omi ìyè ni. Ṣó ti yé yín? Ẹ mú ọwọ́ yín wá.
Bó tiẹ̀ jẹ́ one touch.
Ẹ fi ìgbàgbọ́ kẹ́ fi gbà á.
One touch, ìyàwó ẹ̀ one touch kò lè mú jẹ.
Bẹ́ẹ̀ ni.
Òun lẹ ti gbọ́ tí wọ́n sọ yẹn o. Wọ́n ní tẹ́ ẹ bá ti délé, ẹ̀yin àtìyàwó yín, kẹ́ gbàdúrà sí i, kẹ́ múnú ẹ̀ lẹ́yìn ẹ̀ ẹ bá ṣẹ lọ.
Ẹ wò ó, inú mi á dùn gan tó bá lè rí bẹ́ẹ̀ o.
Ó ti rí bẹ́ẹ̀.
Máa dúpẹ́ o.
Arákùnrin, ó ti rí bẹ́ẹ̀. Àfi tí ò bá sọ lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Èló lẹ ní kí n wá san sìn báyìí?
Yí.
Máa sùn.
Wake up, ẹ̀mí. Jàre.
Bàbá.
Ṣó ṣàlàyé fún ni?
Mo ti ṣàlàyé fún wọn bàbá. Mo ti sọ fún yín. Wọ́n lè yẹn máa san ₦15. Léyìí tó túmọ̀ sí 1.5 million. Ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ ti san 1 million orí ẹ̀. 500 tó kù, èmi náà lè máa ṣe sí. Màá dẹ̀ tó fi jíjẹ́ fún jọ.
Káì má dánrú.
Fẹ́fẹ́.
Ẹ wọ́n ṣe bẹ́ẹ̀. Ìránṣẹ́ ayé lẹ́yìn tó túmọ̀ sí pé ilẹ̀ ń mú èrò wọnú ìjọ Ọlọ́run. Ìránṣẹ́ ẹ̀mí làwa, ẹ jẹ́ kọ́mọ ẹ̀mí gbá wọn ẹ̀mí. Owó ẹ̀mí ni ẹ jẹ́ kó fi jíṣẹ́ fún wa. Ọ̀dọ̀ mi ni, àkáǹtì mi ni, bẹ́ẹ̀ ni.
Àkáǹtì wọn wà lọ́wọ́ mi.
Jí!
Má sùn.
Wọ́n sùn. Wake up. Ẹ̀mí mo gbọ́ ẹ. Ẹ̀mí ò lè sọ̀rọ̀ kí n má sọ bẹ́ẹ̀. Kò sọ sákàǹtì mi ẹ̀mí. Pa àkáǹtì mi fẹ̀.
Ayé ọkàn lọ́lọ́run. Káì má ṣe é, Olúwa. Ayé ọkàn lọ́lọ́run, ẹ̀mí ò kì í sọ̀rọ̀ méjì. Ayé ọkàn péré ni Ọlọ́run wa.
Ẹ̀mí kan náà ni.
Káì!
Ẹ̀mí ò pé méjì. Iṣẹ́ kan náà ni.
Iṣẹ́.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Olúwa.
Wake up.
Ọ̀dọ̀ mi ni. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ yẹn. Báwọn tọ̀hún ṣe ń wí nìyẹn.
Remember.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ mi ni. Olúwa. Ọ̀dọ̀ mi ni. Ṣé bẹ́ẹ̀, Olúwa.
Mo ti gbọ́ yín, máa ṣe sọ́dọ̀ yín. Bọ́ ẹ jẹ́ kí n mú tókì mi nínú mọ́tò. Ẹ ṣé.
Olúwa. Bẹ́ẹ̀ ni. Ṣáyé yẹ ẹ fẹ́ bàjẹ́ ni.
Yàwá Yàwá sísè.
Ṣúlẹ̀ burúkú ni ẹni.
Kò ṣe pé kò sáà ọmọ bọ́ọ̀lù gbá o.
Ṣé kódà ó ń ṣí ẹ ni.
Kò ṣe pé kò sáà ọmọ bọ́ọ̀lù gbá o. Àdàgbájú ló pò sóṣà o.
Ẹ̀yin náà mọ̀ pé láti ilẹ̀ mi ò ṣẹ́ mímì. Wọ́n lè láì máa bó níre yọ̀. Ìwọ gan mọ̀ júbà, èmi fọ́ fún ẹ láti ilẹ̀, ó ti yẹ ẹ́ sìn ajé. Mi ò wá ń torí owó pé kákàtí ẹ̀jọ̀ wà, ó ti yẹ kí gbogbo ẹ lè máa fúlò papọ̀ mo ṣe wà.
Sulu, ṣùgbọ́n pé church la wà yìí, kò ń ṣorí ìta mọ́. Church ò dẹ̀ ń ṣe ibì kan tó kọ lè wá pé o fẹ́ join bẹ́ẹ̀ láì ṣe tarmac. A ní rules and regulations tó gbọ́dọ̀ follow ní ṣọ́ọ̀ṣì. Ṣó ti yí ẹ̀kọ́ tí mò ń sọ?
Ẹ já mi.
Àbí já sí náà.
Wo Sulu, ojú tó ti mọ́ra rẹ̀ náà ò mọ́ra mọ́. Ó ṣe mí o, mo mọ̀ pàjùbà, ó ṣe mí gan. Tí n bá wú ẹ̀ṣẹ̀ ẹ́, bó ṣe wọ bí ẹ kí n fún ẹ lórí mi.
Yẹsùn yẹn ti dàbí ẹ̀yìn.
Àmọ́ kíkọ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, Ọlọ́run ti dárí jì gbogbo àtàrí kí wọ́n fẹ́ fi kíní ṣe. Ó máa darapọ̀ mọ́ wa. Tó bá máa wá, wàá mú 72 packs of Abella wá.
Ẹ
Àti 41 shinap.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ láfikún, o máa nídìí wòlíì àgbà méjì.
Ọ́fíìsà ibi báyìí.
Sir, ẹ ní sùúrù, òkun òkè ń wó ruru ká wà ruru. Ẹ̀yin kọ́kọ́ wọlé lọ kẹ́ confirm bí àwọn ti wà ń bẹ̀, then kẹ́ wá signal sáwà àmà wa.
Ìjọ tí má ti wọlé lọ sìn láàrin 2 minutes, Màá pè yín o, because àwọn people yẹn all smart bí olórí burúkú.
Ẹ̀yin ni kẹ́ ẹ ní sùúrù, ó ti yẹ yín, ẹ má gbọ̀n, ẹ comport ara yín.
Ṣé ẹgbẹ́ àwọn mo fẹ́ join? Ṣé lady lẹ fẹ́ mú mi wọ̀?
Àwèrè ni ẹni.
Kí ló ń ṣe tó ń
Kí ló ń ṣe ẹ?
Aláyé owó yẹn pọ̀.
Wòlíì ló ń bá sọ̀rọ̀ Ìgbà tí wọ́n jẹ́ chairman ọlọ́kadà, Tó jẹ́ kiri kan tó máa jẹun, ìwọ kọ́ máa jẹun, ó máa jẹun 15.
Òun bá wòlíì sọ̀rọ̀ báyìí, ṣé o rò ṣe fún àkọ́kọ́ jẹ?
Chairman Sulu ló yìí sọ̀rọ̀.
Sulu
Níbo? Bá lọ Sulu bí o.
Tó túbà àbúrò mi, sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà nílé yìí náà.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kí n sọ?
Kò lè sọ nǹkan kan. Kí ló fẹ́ sọ? Ṣó ń gbẹ̀mí ni? Sẹ́mi ń gbé ẹ? Ẹ̀mí lò wọ. Àwọn tẹ̀mí lò wọ àní gbéraga.
Báyọ̀ jàre lẹ́yìn kó máa wo A máa gbéra.
Ó ti ní gbéraga jù. Àwọn tá lẹ́mí gbogbogbò ní gbéraga.
Ọlọ́run tó ti wá.
Hallelujah jà bàbá mi.
Hallelujah. Tó bá yà fi ẹ̀rọ mú jọ. Ẹ jẹ́ yọjú sí àlejò.
Ẹ má yọjú sí mi o. Everything tàwa fẹ́ sort nsẹ̀, ẹ jẹ́ ká sort ẹ̀mí báyìí kó tán finally.
Ọmọ wọn kọ́ sọ́nà fún ẹ náà.
Ọ̀nà wo náà ṣí fún yín? Ṣé mo lọ́nà dìmọ́ mi ni?
Arákùnrin jí.
Má sùn.
Ẹ jẹ́ yọjú sí ẹ.
Ẹ èmi àti yóò ṣe family o. Family ń bo.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Oh, alert.
Kú yẹn yóò ń ṣe èrè
Olórí burúkú ni yín. Ó máa tó jẹ.
Olórí burúkú ni yín.
Kọ́ máa dìde wọ́n ọlọ́mọdé.
Irú àlá burúkú wo lélẹ̀ lọ́sàn-án gan? Ẹ gbàdúrà fún mi o, hallelujah o. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ ní kí n wá darapọ̀ mọ́ jọ. Téèyàn bá ti fa kínní, kò sí nǹkan téèyàn ò lè rí. Èèyàn wá oríṣiríṣi. Àfi támákì tèmi lè máa wá lọ ṣọ́ọ̀ṣì kò jọ. Asọ̀nẹ̀, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má bínú, má bínú, mo gbàgbé sùn lọ ni. Kí ló ń ṣẹlẹ̀? Irọ́ ni o, díẹ̀ sọ jẹ́ bàbá Àjẹ̀bú fìyẹ́lẹ̀, ó ti ń ṣayé fún yín. Àtọ́ bá ti bí yín ìdákẹ́yìn mú tọ́ kí n tó débẹ̀. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, àwọn tèmi.
Júbà o, ẹni tọ́lọ́hun pè ní o. Júbà o, Olúwa
Sá.
Ó yẹ kẹ́ máa dúpẹ́ ni. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tí Ọlọ́run ò fún nírú oore ọ̀fẹ́ láti nírú ìṣípayá bẹ́ẹ̀? Ṣé rí Ọlọ́run ó fẹ́ lu ẹ̀gbọ́n yín ni. Ẹ máa wá ọ̀nà tẹ́ máa fi mú wọn padà wá sínú ìjọ yìí.
Sir, ìyẹn máa difficult fún mi o. Ṣe rí ẹ̀gbọ́n mi tẹ́ ń wò yẹn, alágídí èèyàn ni. Ṣe rí ọjọ́ tẹ́rí wọn tó wá sí church wa yẹn, mo bribe wọn ni. ₦10,000 lẹ̀gbọ́n mi gbà lọ́wọ́ mi láti fi wá sí church.
Jésù Kristi.
Ìgbà tá padà sílé ló sọ pé yẹn church yẹn o, àwọn ò fẹ́ lọ sí church mọ́, àwọn òṣèkéde kan. Mo ní kí ló dé? Mo ló dé, má worry, mo máa times three ẹ̀ fún yín. Wọ́n ní mi ò bá gbé ₦1 million fáwọn. Wọ́n ní àwọn ò wá sí church sẹ́ pé támákì táwọn ti ń gbowó orí ìta yẹn ó pẹ́ àwọn. Ṣé wàá rí pé ó difficult fún mi láti mú ẹ̀gbọ́n mi wá sí church padà?
Wo Sister Timi, iṣẹ́ Ọlọ́run dandan ni. Ẹ gbọ́dọ̀ wá ọ̀nà tẹ́ máa fi mú wọn padà wá sínú ìjọ yìí.
Ọlọ́run ló pè wọ́n.
Àbámọ̀ ogun ni o.
Láyé ẹ ni mo sọ, má fẹ́ mi ní mẹ́sẹ̀gì orí burúkú mọ́. Èmi sọ fún ẹ pé mi fẹ́ lọ pàdé owó, ìwọ sọ fún mi pé ewu kan wà lọ́nà. Kí ló ń jẹun? Mọ́tò ló máa pé ewu, ayé ewu máa bàjẹ́. Mi ṣe wà bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, ọmọ orúkọ mi o, bí ewu dé bí ewu jáde, ó máa ń borí ewu ni.
Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀, á ṣe kí nìyẹn, á dòdìndín.
Gẹ́gẹ́ mi sọ fún ẹ, láyé ẹ ni mo sọ fún ẹ, tún sọ fún ẹ, gbogbo àwọn tó jíṣẹ́ orí burúkú báyìí fún gbogbo àwọn ọmọ tó ti bára wọn o.
Ó jẹ́ ń fohùn lẹ̀, ṣé ní kó mo dákẹ́ fún ẹ, ó ṣí ere ni. Tó bá dókè máa dilẹ̀, máa gbé ẹ̀mí, ó ṣàwèrè ni.
Ìwọ jẹ́ kí n sọ fún ẹ, ó dókè, ó tilẹ̀, ó fẹ́ bó ṣe wà ẹ́, ó taka ọ̀ṣì dànù.
Wá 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 gbèsè ọwọ́ ẹ̀ náà, ó jáwèrè ni, kò dẹ̀ wá ní dáa fún ẹ, idiot bastard.
Sister mi, ah, tún ti ń bá yín jẹ tún jà. Ẹ wọlé, máa bọ̀.
Hallelujah.
Ó ga ọ́. Nǹkan pàṣẹ ìgbà mi. Ṣé nǹkan burúkú wà kíyàn rí wọn sẹ́dẹ̀ ẹgbẹ́ kíyàn dẹ̀ sọ fún un? Ẹ dá mi lóhùn náà.
Kò sí mbẹ̀.
Kò sẹ́ṣẹ̀ mi. Nǹkan tí mò ń bó lórí burúkú ara ẹ̀ sọ àti wèrè ara ẹ̀ tó ń ṣe bí olóṣì nìyẹn o. Ẹ wo ẹ̀fìn yẹn lẹ̀ o. Pásítọ̀, mo máa rí yín, ṣé kò sí?
Ẹ wò, kí Olúwa wà pẹ̀lú yín. Ṣé rí ẹ̀yin gangan ní àwa wà bíbá yìí? Ṣé rí mà, Olúwa fẹ́ràn yín gan. Olúwa nífẹ̀ẹ́ yín.
Àyànfẹ́ Ọlọ́run nítorí pé ẹ kàn ń ṣe èèyàn kan yẹpẹrẹ rárá. Ẹ̀yin ojú Olódùmarè ni Olúwa fẹ́ lò yín nínú àjàrà ẹ̀. Olúwa fẹ́ lò yín nínú ọgbà ẹ̀ gangan. Ẹ gbọ́dọ̀ gbọ́ pé Olúwa torí dandan ni. N tó gbé wa wá bí nìyẹn.
Pásítọ̀, èmi ò lè wá ṣọ́ọ̀ṣì yín o. Ṣé ṣọ́ọ̀ṣì yín ti wá lọ́jọ́ sí àná tí gbogbo ara ń ro mí? Tí mo délé tán bá mi mọ́ra mi, mi ò lè wá ṣọ́ọ̀ṣì yẹn jọ o. Àti pé ṣé kí n fi támákì mi lẹ̀ ni?
Sista, ẹ wo, kò sí ọ̀sẹ̀ kankan níbẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí ẹ bá fẹ́ ká máa fún yín ní monthly salary, bó jẹ́ pé weekly náà lẹ fẹ́ máa gbà, a máa máa fún yín.
Of course.
Èmi owó jọ wo mi dára, ṣé mo jẹ ní tí à ń jẹ ni? Èrè ló bá dé gan, kí ló fẹ́ fún mi? Èrè ló fẹ́ fún mi? Jọ o, támákì tí mo wà, passion mi ni o, passion mi ni o, jọ o. Ẹ̀yin náà ní passion, iṣẹ́ wíwájà mẹ́tẹ̀wọ̀ yìí, passion tí yín ni, èmi ní passion tèmi o. Pásítọ̀, ṣe máa fẹ́ ski?
Rárá, ẹ ṣe.
Kí ló ń ṣe wà àbúrò mi? Kò káwọ́ mọ́ra látàárọ̀, onígbọ̀wọ́ tó fẹ́ sọ ní kò dúró bíi sójà.
Sister mi, sister mi, mi ò like nǹkan tẹ́ ń ṣe yìí o. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí pásítọ̀ ń sọ fún yín. Wọ́n lọ́lọ́run pè yín. Ah, kí ló ṣe yín?
Wèrè ní ẹ̀yìn.
Ẹ má bínú.
Mo fẹ́ fi nǹkan náà gún mi lójú ni, màá fún ẹ lẹ́sẹ̀ o.
Ọlọ́run ń pè yín. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ti pè tó bá fẹ́ lò, ó gbọ́dọ̀ jẹ́ṣẹ́ Ọlọ́run. Sister mi, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú kẹ́ padà sí church. Ẹ padà sí. Ẹ padà sí church.
Mo ti gbọ́. Ṣé òun ya wèrè? Next time tó bá mú wọn wá bí, tí n bá gba ẹ́ ń blow, wọ́n á ṣe fasting and prayer kó tó gbọ́ràn ní. Ṣé òun gbọ́ ọ̀kan tí mo sọ? Ó jẹ́wọ́ ni o, pásítọ̀, ẹ má bínú, mi lè wá ṣọ́ọ̀ṣì yín o.
Àfọ àjùbà, kí ló ṣẹlẹ̀? Ẹ̀rù làwọn ilé karùn-ún wọn pa.
Sọnẹ fi ẹ lẹ o. Ṣọ́ọ̀bù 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 ṣọ́ọ̀bù.
Báyìí wá àjùbà àwọn ńlá kò ní bàjẹ́. Wọ́n gbọ́ pé àwọn kan pa aládùúgbò ìlú kan bá ìjà mọ̀ pé bí a kì í wọlé wa ká pa wọn ká fi wọ́n fi ilẹ̀.
Ṣé àgbélébùú rẹ̀?
Wọ́n japa, wọ́n japa àjùbà. Yẹ kọ́ mọ̀ pa àwọn àǹdí ìwọ náà. Mo kàn ní fọnú kọ́nà yẹn ni màá bá ẹ níta.
Sister mi, sister mi, sister mi, mélòó ni mo pè yín?
Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ nǹkan tó bá wà, kí ló bá dé?
Sister mi, Ọlọ́run ò ní ṣe yín ní adọ́run mọ́ òtítọ́ o. Wọ́n ní kẹ́ wà very careful this time around. Wọ́n ní ẹ gbọ́dọ̀ lọ party. Ibi tó bá ti ń pariwo, àwọn támákì yín tó máa ń yọ̀gò yọ gbogbo ẹ̀ yẹn, wọ́n ní kẹ́ ṣọ́ra. Tó bá ti ń jà, ẹ paramọ́, kẹ́ kúrò ńbẹ̀. In fact, bí akẹ́ má tiẹ̀ wúkú wulẹ̀ lọ sí támákì rárá during this period, because kò pẹ́ jù, ojú ló pẹ́ sí, one month péré ni. Ẹ wà ń lé yín. Tẹ́ bá mọ̀ pé ẹ wà bored, pé bóyá ilé sun yín, ẹ máa bọ̀ nílé mi. Gbogbo àyè ló gbà yín, gbogbo àyè ló gbà yín. Sister mi, ẹ mọ̀ pé àjù méjì lọ. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kàn ní ṣe yín, omi ìfẹ́ fojú sunkún yín o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, sister mi, ẹ jọ̀ọ́.
Wàbúrò mi, fìyẹn lẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kan tó máa ń sún mi nínú white garment ṣọ́ọ̀ṣì yín lélẹ̀, ojoojúmọ́ lẹ máa ń ríran. Lọ́wọ́ tí ẹ fẹ́ wá ríran, ṣó yẹ kẹ́ máa ríran sí èmi júbà? Ṣé wọ́n sọ wípé jàǹbá máa ń ṣòkúta ni? Jọ o, òde èṣù, àjẹsára wà, àjẹsára pọ̀ o. Ṣé ìran tó bá wà nìyẹn? Àbúrò mi, fìyẹn lẹ̀. Kí ló ní fún mi? Ṣó fẹ́ fún mi nǹkan ni àbí kí n máa bá tèmi lọ?
Sister mi, máa fún yín nìkan. Ẹ̀dẹ̀ tí ẹ̀gbọ́n nǹkan tí mo bá yín sọ, sister mi, ẹ̀dẹ̀ jọ̀ọ́.
Mo ń bọ̀, mo fẹ́ lọ fagbó.
Alábàáhùn yà mí ní fọ́tò ẹ̀mí kí n lè máa wò lọ́jọ́jọ́, bóyá mo lè ra lébù o tó ń bẹ lára mi.
Ìsímọ́, bọ́ síbí o, wá fún mi ní nǹkan tí mo máa mú. Down, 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 down now. Ìyá wèrè ni.
Ọlọ́run ti ẹ̀ ṣe tí mo gbé iṣẹ́ mo ti ń gbàdúrà kẹ́dé látàrọ, àdúrà mi ti ẹ̀ gbà.
Kí ló ṣẹlẹ̀? Ó ń ṣọ́ mi kiri ni.
Mo ò ṣọ́ yín o, mo ò ṣọ́ yín o, ṣẹ́yìn mo lálàá kò sí i. Àmọ́ bí mo yẹ tají lójú ọ̀la ìbáyìí, ẹ̀rù bà mí, ah, júbà nǹkan kò máa gbọ́dọ̀ ṣe. Ẹ wo, ẹ má lọ patí o. Patí tó bá ti jọ mọ́ jàgídíjàgan, ẹ má dé ibẹ̀ o. Ẹ má lọ patí o, ẹ jọ̀ọ́, ẹ ní kúkú oníkú o.
Ó yá wèrè ni, ó fẹ́ kiss mi ni. Wèrè kan ṣe rí vision fún mi sìn. Ìwọ tó ń ta pàrágà, ó tún ló lálàá, ṣó mo overdose ló yá wèrè ni? Kó sì lọ́jọ́ kó lọ bá mú nǹkan tí máa mú wá.
Ẹ má bínú, ẹ má lọ patí, ẹ jọ̀ọ́ o.
Màá fi pàápàá ẹ̀ ń jò ya wèrè ni, kémi máa lọ bá tiwọn ló bí mi ló ń ṣe èrè ni. Skoda! Ẹ lo Skoda. Ṣé bá tíyẹn ṣì wà lálẹ́ yìí? Má dọ̀ omi, oríṣiríṣi ìrànlọ́ tí ń rí sí mi o. Vision ti ń lọ o. Ó dẹ̀ mọ̀ pé mi kò sí nǹkan tí n bá fẹ́ ṣe báyìí àfi tí n bá ṣe, kò sẹ́ni tó lè pàṣẹ fún jùbà. Ẹ kí ló máa wọ̀? Crazy jeans. Yàrá ìyá ẹ̀. Òkè òkè máa wọ̀, èmi sì fẹ́ mú pàràgà máa bẹ́ẹ̀ lé.
Sọlẹ́pà ṣùgbọ́n mi, ó dùn mí gan-an. Ikú Júbà àti Skoda ó dùn mí gan-an. Wọ́n ṣe máa lọ ságbó yẹn. Ọ sọ fún mi gbàgbọ́ yẹn, mo ní ẹ chill, ẹ chill, bòyí rò ọ dẹ̀ lọ sí agbo yẹn. Náà tell me, ọ ṣe máa lọ ságbó yẹn tá a tẹ̀lé wọn.
Skoda ló fa gbogbo kìíní yẹn. Skoda láìkó owó gan. Ẹni tí owó ó lè kú síbẹ̀. Bó ṣe wà yẹn, babaláyé kan ló wà lọ patí yẹn o. Tó fi ẹ́ńtà wọn. Ìgbà tí mo jẹ máa gbọ́ sórí yẹn, wọ́n ní gò ẹ̀ẹ̀kan pé lọ gùn ó kú straight ni. Ah, Juba try gan. Wọ́n ní kírètì ìgò kan lọ fọ́n gbogbo orí ẹ̀.
Ikú oró lọ́kù yẹn.
Wọ́n ikú oró wọn rànjú ní àwọn méjèèjì rànjú kú ni. Àwọn sì máa lọ sọ tí wọ́n ti bàbá àwọn àtàwọn aláìka máa jẹ́ ìwà lọ.
Ah, ọmọ.
I don try.
Sọlẹ́pà, Sọlẹ́pà, wàá locate àwọn tó ṣe kíní yìí o, mo ní gbà.
Bàbá, I no go follow you.
Àwa follow mi.
Bàbá, I follow you for wetin now?
Ó ti dáwó.
Awo wèrè orin ya amúlẹ̀ ni.
Ah, a máa wo kò ní gbàdá bá mú gbé kọ́sẹ́ tó mú láti mú eléyìí o.
Bàbá àjọ múlẹ̀ náà. Bàbá ọmọ mi ṣe kéré àlíà, mo kékeré ni.
Ìpè ní o ìpè, ìpè ní o ìpè, ẹjẹ́ agbóhùn tólúwa bá sọ. Ìpè ní o ìpè, ìpè ní o.
Báwọn àǹtí mi Ṣọlá ṣe rí nìyẹn. Àfìgbà tó júbà ilẹ̀ nígbà tó kọ̀ láti júbà Ọlọ́run.
Ikú àǹtí yìí dùn mí, pàápàá ó dùn gbogbo ọmọ ìjọ. Ẹ̀kọ́ ńlá ni ikú àǹtí yìí kọ́ wa. Ó kọ́ wa pé tí Ọlọ́run bá ń pè èèyàn, ó di dandan kí á dáhùn ìpè Ọlọ́run. Torí gbà tí a bá dáhùn ìpè Ọlọ́run yẹn gangan la ṣẹ̀ṣẹ̀ júbà Ọlọ́run. Wá kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ṣe rí èmi tẹ́ ń wò yìí, bí ọdún 4 kan sẹ́yìn nínú ẹ̀ṣẹ̀ ni mo wà kí Ọlọ́run tó pè mí. Àmọ́ nígbà tí mo ti fi ayé mi fún Ọlọ́run, òun láyé mi dára, láyé mi létò. Ó dẹ̀ wá dùn mí gan o, pàǹtí yín ò gbọ́ Ọlọ́run gbọ́ kó tó di pé wọ́n kú.
Ó mà ṣe o. Báwo ni ò bá ṣe dùn tó kó jẹ́ wípé Sista Ṣọlá gbọ́ ìpè Ọlọ́run? Àbí ta lẹni tó tó nígbà bí kì bá kí ṣe Ọlọ́run? Ah! Ọlọ́run má ṣe wá ládọ́run mọ̀ títọ́. Gẹ́gẹ́ bí olùṣọ́ ṣe sọ, àdúrà ẹyọ kan tá a máa fi ràn án lọ́wọ́ ni pé kí Olúwa Ọlọ́run nínú àánú ẹ̀ kó pa àṣìṣe wọn rẹ́.
Àmín Jésù.
Hallelujah. God giveth, God taketh. Ẹ jẹ́ ká gbàdúrà.
Jẹ́ kí n gbóhùn ẹ o, ọba ọlọ́lá. Farahàn mí Ọlọ́run, farahàn mí o, Elédùmarè ọba dání má gbàgbé ẹni. Ara máa ta lóde ọ̀run o, àdáńsá kìrẹ́ o, ọba láéláé. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló máa kọ sí Kẹ́hìndé o, àyè. Ohun téèyàn kan máa fagbára wá, Elédùmarè á sì máa fi rọ àwọn kan lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ òò oore ọ̀fẹ́ Ọlọ́run ni òò àyè fẹ́ni tó bá fi fún ni. Àrà tó bá wọn Elédùmarè lọ́ba mi ń dá, tó bá wọn Elédùmarè á sì máa lọ afọ́jú, tó bá wọn Elédùmarè á sì máa lọ wèrè, tó bá wọn Elédùmarè á sì máa ladití, tó bá wọn Elédùmarè á sì máa làrọ̀ fẹ́nikẹ́ni tó bá fi fún ni o ààyè. Àìmọ́jó wá kù sọ́wọ́ alágẹmọ o, alọ́bàmọ́ké tantan o,